Yọ ọba Ìpẹ̀tùmọdù kúrò nípò Apẹ̀tù lẹ́yìn ọdún kan tó ti wà lẹ́wọ̀n. Nínú oṣù kẹta ọdún 2024 ní Apẹ̀tù ìlú Ìpẹ̀tùmọdù, Ọba Joseph Olóyèdè, ti kúrò ní ìlú Ìpẹ̀tù níbi tó jọba lé lórí. Ẹ̀yìn ọ̀rẹ́yìn làwọn èèyàn gbọ́ pé wọ́n ti mú un ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ló ja ìjọba àti àwọn èèyàn orílẹ̀-èdè náà lólè. Ó hùwà ìkà tó burú jáì, ìwà aláìláàánú nípa fífọgbọ́n jí owó tí àwọn èèyàn orílẹ̀-èdè náà ń fi ń ṣàánú fún àwọn tí àrùn COVID-19 sé mọ́lé tí wọn ò ráyè jáde tàbí ṣiṣẹ́ kankan. Lójú gbogbo ayé ni wọ́n ti bá a ṣẹjọ́, lójú gbogbo ayé ni wọ́n ṣe jù ú sẹ́wọ̀n, tó sì wà nínú ẹ̀wọ̀n náà títí di bá a ṣe ń sọ yìí. Àmọ́ ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ náà ń ṣẹlẹ̀ títí di àsìkò tá a wà yìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí ọba náà ti jáde lọ, ìjọba ìpínlẹ̀ tí ọba náà dójú tì báyìí, ìjọba náà ò wí kinní kan. Wọn ò ṣe bí ẹni pé àwọn
Ta ló ń pè wá o? Who is the caller? Ẹ má bínú, ọrọ̀ ajé ni.
Ọ̀rọ̀ náà.
Ẹ bá wa ṣí ẹ o.
Tó tẹnu ìjọba ibẹ̀ jáde Ìyẹn ọ̀rọ̀ tí kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ níbẹ̀, Ọ̀gbẹ́ni Dọ̀ṣù Babátúndé, sọ lọ́jọ́ kejì tí wọ́n sọ ọba náà sẹ́wọ̀n l'Amẹ́ríkà, ló ní àwọn ò tí ì gbọ́ ọ̀rọ̀ náà ní àgbọ́yé, kì í ṣe ọ̀rọ̀ orí ayélujára níjọba àwọn yóò tẹ̀lé láti fi ṣe ohunkóhun.
Ẹ má kánjú o. Ẹ wá raṣọ o. Ẹ jẹ́ display ọjà.
Nígbà tí òun ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ní àwọn èèyàn ti mọ̀ pé ọ̀rọ̀ náà lọ́wọ́ kan àbòsí gidi nínú. Àbí báwo ni ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n ń fi fọ́tò àti fídíò ẹ̀ hàn nígbà gbogbo, tí wọ́n sì ń ṣe àlàyé ọ̀rọ̀ náà kínníkínní, yóò ṣe di ohun tí odidi kọmíṣánná lọ́sùn ń sọ pé ọ̀rọ̀ orí ayélujára lásán ni?
Aṣọ kò ní lélẹ̀.
Ọ̀rọ̀ tó sọ yìí tú gómìnà Adémọ́lá Adélékè fúnra ẹ̀ fò pé ìjọba rẹ̀ mọ kinní kan lórí ọ̀rọ̀ Apẹ̀tù yìí. Bóyá ọ̀rẹ́ gómìnà lọkùnrin náà ní o, bóyá ọ̀rẹ́ àwọn alágbára ìjọba Ọ̀ṣun ní o, bóyá ọ̀rẹ́ àwọn alágbára ọba kan lọ́ṣun ní o, ó sáhàn pé àwọn kan wà tí wọ́n fẹ́ bu yẹ̀pẹ̀ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀, tí wọn kò fẹ́ kó di ohun tí àwọn aráàlú ń pariwo lé lórí.
Bóyá wọ́n jọ pín wò ni.
Àbí báwo ni irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn yóò ti ṣe ṣẹlẹ̀ tí ìjọba tí Apẹ̀tù jáde lọ́dọ̀ wọn kò ní wí kinní kan, tí wọn ò ní ṣe kinní kan? Kódà wọn ò rò pé ó yẹ kí àwọn rán ẹnìkan lọ láti mọ ohun tó ṣẹlẹ̀ gan-an. Lẹ́yìn tí wọ́n ti dájọ́, tí wọ́n ti sọ ọba náà sẹ́wọ̀n pẹ̀lú ariwo tó la gbogbo ayé já, ní kọmíṣánná náà tó sọ̀rọ̀ tó sọ, kọmíṣánná tó yẹ kó gba gómìnà nímọ̀ràn, òun ló sọ pé ọ̀rọ̀ orí ayélujára ni. Láti ìgbà tí ìdájọ́ ilé ẹjọ́ náà ti wá jáde lórí ìwé àkọsílẹ̀ ìjọba tó wà nílé ẹjọ́ kékeré àti èyí tó ga jùlọ l'Amẹ́ríkà àti lórí àtẹ ayélujára àwọn elétò ìdájọ́ wọn lórílẹ̀‐èdè náà, gómìnà Adémọ́lá Adélékè tàbí ìjọba rẹ̀ lọ́sùn kò wí kinní kan. Kò sì sẹ́nìkan tó lè ṣàlàyé ọ̀rọ̀ náà tàbí sọ ohun tó wà nídìí ẹ̀ gan, àfi Adélékè àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ nìkan. Àmọ́ àwọn yòówù kí wọ́n wà nídìí ọ̀rọ̀ náà, bí ìgbà tí Adélékè fúnra ẹ̀ fẹ́ sọ ara ẹ̀ lẹ́nu ni, tó fẹ́ sọ ìjọba ẹ̀ lẹ́nu, tó sì fẹ́ fi ipò pàtàkì tí Ọlọ́run gbé e sí wọ́lẹ̀, tí yóò sì sọ ìpínlẹ̀ rẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà pàápàá di yẹpẹrẹ lójú àwọn orílẹ̀-èdè àgbáyé gbogbo. Ìdí ni pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ náà kì í ṣe èyí tó bò fẹ́nikẹ́ni. Gbogbo ayé pátá ló ṣojú ẹ̀, gbogbo ayé lórí, àfi ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti gómìnà wọn nìkan ni wọ́n láwọn ò rí.
Nígbà tó ju wọn fọ́ tó yẹ pọ́jọ́ ń jalè ni.
Bá a bá rán ara wa létí, kò ṣe kinní kan.
Ọjọ́ lu jìbìtì ni.
Èyí gan-an ni bí wọ́n ṣe sọ Apẹ̀tù ìlú Ìpẹ̀tùmọdù sẹ́wọ̀n. Lóòótọ́ ni àwọn oríṣiríṣi nǹkan ti ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí tẹ́lẹ̀, àmọ́ kò tí ì sí ìgbà kan tí ọba ilẹ̀ Yorùbá kan fi ẹsẹ̀ ara ẹ̀ rìn kúrò nílé lọ wẹ̀wọ̀n ní orílẹ̀-èdè míì, pàápàá kó tún wá jẹ́ òun ló jẹ̀bi, òun ló jà wọ́n lólè, òun ló ṣe ohun tí ọba kankan kò gbọ́dọ̀ ṣe. Apẹ̀tù Ìpẹ̀tùmọdù yìí làkọ́kọ́ o. Ohun tó jẹ́ kí ọ̀pọ̀ ọmọ Yorùbá máa pe kinní náà ní nǹkan aburú nìyí, tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu àwọn afọbajẹ àti ìjọba pé èèyàn ráúráú ni wọ́n fi jọba. Ìdí tí wọ́n fi sí ń sọ báyìí ni pé ohun tó ṣẹlẹ̀ fi hàn gbangba pé kì í ṣe àkọ́kọ́ tí ọba Olóyèdè yóò hùwàkuwà báyìí nìyí. Ọ̀nà tó fi ṣe kinní náà fi hàn pé ó ti ń ṣe é tipẹ́ ni.
Ó ti ń ja orílẹ̀-èdè Amẹ́ríkà lólè, ó sì ti sọ jìbìtì àti ìwà pálapàla lóríṣiríṣi di iṣẹ́ ṣíṣe. Bákan náà ni kì í ṣe púrùǹtù, kì í ṣe ẹni tí kò mọ òfin ká bá sọ pé kò mọ ohun tó ń ṣe ni. Akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ òfin dáadáa ni. Bó ṣe jẹ́ ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Tó bá sì jẹ́ pé ó fi ọwọ́ sí ibi tí ọwọ́ ń gbé ni, kò sí àǹfààní kan tí yóò wà ní Amẹ́ríkà tí kò ní jẹ. Àmọ́ àǹfààní tí wọ́n fóun àti gbogbo àwọn òyìnbó Amẹ́ríkà lòun lò nílòkulò yìí. Ohun tó gbé e dẹ́wọ̀n nìyẹn. Amẹ́ríkà yìí ni Joseph Olóyèdè ń gbé. Àdúgbò Medina ní Ohio ló ń gbé. Ó sì ti bá wọn ṣiṣẹ́ níbẹ̀ dáadáa kó tó padà wálé wá jọba ní 2019. Àmọ́ kò fi ìlú òyìnbó yìí sílẹ̀, bó ṣe ń lọ ló ń
Tatu ni ẹ má bínú o, Jésù. Ah, mi mẹ́ni tó jẹ́ ìjọ, má bínú.
Ìlú òyìnbó yìí sílẹ̀, bó ṣe ń lọ ló ń bọ̀. Ó sì ti mú àwọn ará Ìpẹ́tùmọdù lára pé ọba àwọn kì í fi ìlú òyìnbó sílẹ̀, nítorí níbẹ̀ ni ìyàwó àti àwọn ọmọ ṣì wà. Ṣùgbọ́n kò wá sẹ́ni tó mọ̀ pé bó ti ń lọ tó ń bọ̀ yìí, nǹkan míì ló ń ṣe l'Amẹ́ríkà. Nígbà tí wàhálà àjàkálẹ̀ àrùn COVID-19 fẹjú gan-an ní 2020,
Gbogbo ẹ̀yin mummy tẹ́ fẹ́ raṣọ fún àwọn sister mi, òun rèé.
ìjọba Amẹ́ríkà ṣètò kan.
Small small size fáwọn sisi.
ní láti mú ìdẹ̀ra bá àwọn èèyàn tiwọn.
Gbogbo ẹ̀yin grandma, small small size wà o.
Wọ́n gbé ètò kan kalẹ̀ tí wọ́n pè ní Small Business Administration tàbí SBA.
Big size náà dẹ̀ wà.
Èyí wà fún àwọn oníléeṣẹ́ kéékèèké kí wọ́n lè yá owó kan láti máa fi ṣètò iléeṣẹ́ wọn, tí wàhálà tí COVID mú dání kò fi ní jẹ́ kí wọ́n ti iléeṣẹ́ wọn pa nígbà náà.
Very fine style. Gbogbo ìtẹ́ bá ti like, ẹ máa fi fóònù yín yá, ẹ máa send ẹ̀ sí WhatsApp mi. Èyí tẹ́ bá ti like, ẹ̀yin ìyá mi, ẹ máa snap ẹ, ẹ máa send ẹ̀ sí WhatsApp fún mi.
Tí wàhálà kò fi ní jẹ́ kí wọ́n ti iléeṣẹ́ wọn pa nígbà náà.
Á lè wà easy láti mú jáde.
Bẹ́ẹ̀ ni wọ́n ní ètò míì fún àwọn òṣìṣẹ́ gbogbo pé iléeṣẹ́ wọn lè gba àwọn owó kan fún wọn láti lè máa ná nítorí wàhálà yìí.
Another colour ilé wà lóríṣiríṣi.
Bí owó náà yóò ṣe tẹ àwọn òṣìṣẹ́ wọn lọ́wọ́ ni pé iléeṣẹ́ tí wọ́n ti ń ṣiṣẹ́ yóò kọ orúkọ wọn ránṣẹ́ sí ẹ̀ka ìjọba tó ń ṣètò yìí. Wọn yóò sì sanwó náà fún iléeṣẹ́ yìí láti pín in fún àwọn òṣìṣẹ́ wọn. Orúkọ tí wọ́n pe ètò náà ní Paycheck Protection Program tàbí PPP. Nígbà tí ìjọba Amẹ́ríkà gbé ètò yìí kalẹ̀, kíá ni kábíyèsí ti wá níbí ti wá ọ̀nà láti dá ihò kan lù níbi tí yóò ti rí owó náà gbà sápò ara tiẹ̀ nìkan. Kíá ló ti kó àwọn iléeṣẹ́ bíi mẹ́fà kalẹ̀. Iléeṣẹ́ mẹ́fẹ̀ẹ̀fà ló sì lóun fẹ́ fi yáwó, tí òun sì tún fẹ́ gba owó fáwọn òṣìṣẹ́ òun. Bẹ́ẹ̀ kò sí nǹkan kan tó jọ ọ́, kábíyèsí kò ní òṣìṣẹ́ kankan. Fake gbárọ́gùdù àwọn iléeṣẹ́ ló fi fẹ́ kówó ìjọba jẹ. Lára àwọn iléeṣẹ́ tí bàbá lò ní Available Tax Services, Available Tutors, Available Financial, Available Transportation àti JO&A. Gbogbo àwọn iléeṣẹ́ yìí ní ọba Olóyèdè fi jẹ pàkúté fáwọn òyìnbó Amẹ́ríkà. Ó fẹ́ gbá wọn tààrà ni. Nínú oṣù kẹfà ọdún 2020, Olóyèdè kọ́kọ́ gba 100,000 owó dọ́là, $100,000. Nígbà tó di ọjọ́ 7 oṣù kẹwàá 2021, Olóyèdè tún gba ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta owó dọ́là, $500,000.
Skirt and blouse. Àwọn skirt and blouse tẹ wà
Ọjọ́ kẹta lẹ́yìn yẹn, lọ́jọ́ 9 oṣù kẹwàá 2021, kábíyèsí tún gba 500,000 míì owó dọ́là ní o. Bẹ́ẹ̀ ló tún fa ọ̀rẹ́ ẹ̀ kan mọ́ra, Edward Olúwasanmi, tí òun náà ń gbé ní Willoughby ní Ohio yìí kan náà. Pásítọ̀ òjíṣẹ́ Ọlọ́run tààrà lòun o. Àpapọ̀ owó tí àwọn méjèèjì sì jọ gbà jẹ́ 4,200,000, $4.2 million. Pábánbárì ibẹ̀ tún ni pé bí kábíyèsí Apẹ̀tù ṣe ń lo kinní yìí fúnra ẹ̀ tó fi ń kówó àwọn ará Amẹ́ríkà yìí jẹ, bẹ́ẹ̀ ló tún ń ṣe é fún àwọn iléeṣẹ́ míì tí wọ́n bá fẹ́ lu jìbìtì yìí kan náà. Tó bá ti bá wọn ṣe, yóò gba owó iṣẹ́ ẹ̀ lọ́wọ́ wọn, yóò sì gba commission. Èyí ni pé yàtọ̀ sí pé kábíyèsí jí owó àwọn ará Amẹ́ríkà, ó tún bá àwọn míì jí tí àwọn náà sì ń jí owó wọn kó. Bẹ́ẹ̀ owó tí àwọn èèyàn náà yà sọ́tọ̀ láti fi mú ìtura bá àwọn èèyàn tí wọ́n ní o nítorí àjàkálẹ̀ àrùn COVID. Àpètú ti ṣe eléyìí láàrin ọdún 2020 sí oṣù kejì ọdún 2022. Ó sì dàbí pé ó ti gbàgbé pé òun ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Tàbí kó ti rò pé kò sí òfin kan tí yóò mọ ohun tí òun ṣe. Èyí ló jẹ́ kó máa pààrà Amẹ́ríkà yìí, tó sì tún ṣe bí ẹni pé kò sí nǹkan kan. Àmọ́ èyí tó lọ gbẹ̀yìn níparí oṣù kẹta ọdún 2024, àfi bí ìgbà tó bìnrin gégi nígboro tó lóun àgémọ. Bó ti wọlé ni wọ́n gbá a mú, tí wọ́n sì rọ Dàsítì mọ́lé. Ìrẹ́ ni wọ́n pe ọ̀rọ̀ náà. Àmọ́ nígbà tó di ọjọ́ 3 oṣù kẹrin 2024, wọ́n mú kábíyèsí lọ síwájú adájọ́ Geneva Dodell Armstrong ní Cleveland. Nìyẹn bá ní kò sí wàhálà, kí wọ́n túbọ̀ tí ọba aládé ilẹ̀ Yorùbá náà mọ́lé nítorí ọ̀daràn tààrà ni. Lọ́jọ́ ikọ̀ náà ni wọ́n taari ẹjọ́ kábíyèsí síwájú adájọ́ Ruben Shepard, níbi tí wọ́n ti fẹ̀sùn kan ọba wa. Ní gbogbo ìgbà náà, akóló àwọn ọlọ́pàá ní Apẹ̀tù wà, tí àwọn èèyàn sì ń rò pé ọba náà wà l'Amẹ́ríkà tó ń ṣe fàájì ara ẹ̀ kiri. Nígbà tí ẹjọ́ bẹ̀rẹ̀ lójú méjèèjì, tí ọ̀rọ̀ di ta ń bí ọ, kí lorúkọ bàbá rẹ, kí ló wáá ṣe nílẹ̀ yìí, tí kábíyèsí Apẹ̀tù pàápàá rí i pé kò sí ibi tí òun lè gbé kinní náà gbà mọ́, ilẹ̀ ti mọ́ olóró òun sí gbangba. Ọba náà àtọ̀rẹ́ ẹ̀, Pásítọ̀ Ilésanmí, jẹ́wọ́. Wọ́n ní lóòótọ́ làwọn lu àwọn ará Amẹ́ríkà ní jìbìtì, pé lóòótọ́ làwọn jí wọn lówó kó, àmọ́ àyàmúsọ̀rì, ẹ má bínú, kíjọba àtàwọn ará Amẹ́ríkà dáríjì àwọn. Oṣù keje 2025 ni wọ́n kọ́kọ́ gbẹ́sẹ̀ lé ilé àti àwọn ohun ìní míì tó jẹ́ ti Apẹ̀tù l'Amẹ́ríkà yìí. Nígbà tí wọ́n sì ti sọ ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ gbá àwọn òyìnbó yìí sẹ́wọ̀n níbẹ̀rẹ̀ oṣù náà, ìyẹn lọ́jọ́ 5 oṣù keje 2025, tí wọ́n ní òun yóò ṣẹ̀wọ̀n ọdún 2 àtoṣù 3, làwọn èèyàn ti mọ̀ pé ọjọ́ ló pẹ́, ìpàdé kì í jìnnà, ọ̀rẹ́ kì í yọ̀rẹ́, akóbá ni kì í yára wọn, pé wọn ò ní pẹ́ sọ kábíyèsí náà sẹ́wọ̀n. Ìgbà náà ni wọ́n sọ fún ilé ẹjọ́ pé ààrẹ ò mà yá o, yàrá kábíyèsí ò yá, pọ́ǹgbà tọ́jú lọ́wọ́. Ńlá àwọn adájọ́ bá ní kò burú, kò láì fi bí èrìgì bá ṣe gbó tó ni eyín yóò ṣe ríbi fìdí múlẹ̀ sí ni. Àwọn kan ní wọ́n rò pé Nàìjíríà níbí níbi tí wọ́n ti lè rọ́gbọ́n kan dá, wọ́n ń wá ọ̀nà àbáyọ pé kábíyèsí kò gbọ́dọ̀ fi gbárí ẹ̀ṣẹ̀ wọn. Àmọ́ bọ̀rọ̀ bá ti dà báyìí, àwọn adájọ́ ìlú òyìnbó rẹ̀ nìkan níṣẹ́. Kódà béèyàn fi aṣọ òfì dáadáa ń dógó, wọn yóò mú nǹkan ẹ̀ fún tó bá jẹ̀bi. Bẹ́ẹ̀ ni wọ́n wọn kábíyèsí ní nǹkan ẹ̀ ní ọba Joseph Olóyèdé Apẹ̀tù ìlú Ìpẹ̀tùmọdù bá dèrò ẹ̀wọ̀n l'Amẹ́ríkà. Adájọ́ ayé kan ò sì lè yọ ọ́ jáde. Bẹ́ẹ̀ lépo òyìnbó dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀ tí kò ṣeé yanjú mọ́, ilá kólóko kò yá sì jẹ. Báyìí ni Apẹ̀tù ìlú Ìpẹ̀tùmọdù ṣe ṣẹ̀wọ̀n. Kò sì sí ibi tí ìròyìn ọba náà kò tàn ká ní gbogbo ayé. Èyí tó wá yàyàn lẹ́nu pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́ kò mọ̀ pé ó yẹ kí àwọn dá sọ̀rọ̀ yìí. Kò sì sí ìdásí kan níbẹ̀ ju pé lójú ẹsẹ̀ tí ọ̀rọ̀ ti di ti gbogbo ayé yìí ló yẹ kí wọ́n ti yọ ọ́ nípò ọba, tàbí kí wọ́n ní àwọn dá a dúró ná títí tí ẹjọ́ náà yóò fi yanjú. Tí wọ́n bá padà wá dá kábíyèsí ọ̀hún láre, àwọn ìjọba pàápàá yóò bá a ṣe ayẹyẹ, wọn yóò sì fi hàn gbogbo ayé pé ẹni tí àwọn fi sípò èèyàn gidi kan ní í ṣe. Àmọ́ kí gbogbo ọ̀rọ̀ rí bó ṣe rí yẹn, kí gómìnà Adémọ́lá Adélékè lòun ò gbọ́, ó sì má ṣe kinní kan sí i títí di àsìkò yìí. Nǹkan kan wà nídìí ọ̀rọ̀ náà o. Òun yòówù tó bá wá wà nídìí ẹ̀, àsìkò tí gómìnà náà gbọ́dọ̀ sinmi à ń ba orúkọ ìpínlẹ̀ ẹ̀ jẹ́ nìyí. Bí Adélékè bá mọ Apẹ̀tù yìí tẹ́lẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ ni wọ́n, àsìkò tí wọ́n ń fi irú ìwà ìdójútini báyìí dọ̀rẹ́ kọ́ nìyí. Òun gan ló yẹ kí gómìnà náà fi jófin pé ẹni tó bá wà nípò gíga kì í hùwà ìdọ̀tí irú èyí tí ọba náà hù yìí. Àbí nígbà tí wọ́n fi èèyàn jọba tó jẹ́ olórí ìlú kan tó sì ń lọ sílùú míì, tó ń lọ jí wọn lówó kó níbẹ̀, tó ń lù wọ́n ní jìbìtì, irú ọba ọ̀bàyéjẹ́ wo nìyẹn? Tàbí Adeleke nígbàgbọ́ pé tí Olóyèdé bá ṣẹ̀wọ̀n ẹ̀ tó bá darí dé, àwọn yóò tún fi ọgbọ́n kan dá a padà sípò ọba ni?
Lọ́la.
Bí àwọn ará ayé kò bá lè mú ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, àwọn irúnmalẹ̀ yóò mú tọ̀hún o. Àṣà Yorùbá ò tiẹ̀ gba irú nǹkan rádaràda báyìí. Ká pe olè lólè, ká pe àjọkọdó ní àfìdíbàlújẹ́ ni. Gómìnà Adeleke, ẹ yọ Apẹ̀tù àná tó jí owó àwọn aráàlú òyìnbó kó kúrò lórí oyè, ẹ fi Apẹ̀tù tuntun míì jẹ. Ọláìwọlá alága.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the little baby of Odùduwà nation. Mo kí yín, ẹ káàbọ̀. Ṣẹ́rí story kò ń ṣe new story.
But tó níbi tí mo fẹ́ fàyọ ń bẹ̀, ẹ bá mi share. Ẹ̀yin mummy mi, gbogbo àwọn aṣọ tí mo display yẹn, tẹ́ bá rí, tẹ́ bá like ń bẹ̀, ẹ snap, ẹ send ẹ sí mi. Aṣọ kún bíbá ẹ, but ìròjú àti máa tú wọn, máa ká wọn, because it's not easy. Tí ì bá ká wọn dáadáa, ó máa rọ̀ ọ̀fẹ́ rí báyìí. Òun ni mi ṣe kí n tú aṣọ. Tí bá gbé yín wọlé sínú store, kábíyèsí o, aṣọ kún bẹ̀. Ẹ pé mo kàn lọ yọ àwọn kọ̀ọ̀kan wá bẹ̀. Aṣọ kún bẹ̀. Bóyá kí n lè gbé yín débẹ̀ kó má dàbí pé ẹnu ni mò ń tà. Ẹ jẹ́ wo bí bá ṣe lè gbé wa lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe program náà. Ká gbé wa débẹ̀. Ẹ jẹ́ n jòkó. Ohun tí mo fẹ́ fàyọ níbẹ̀, òun ni wípé gbogbo wa la mọ̀ pé àwọn ọba yìí ni wọ́n ń balẹ̀ Yorùbá jẹ́. Ẹ wo ìṣẹ̀lẹ̀ ọba Ìpẹ̀tù yìí. Ẹ wo bí ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe rinlẹ̀ tó, bó ṣe lágbára tó, kí governor, president, kí wọ́n dẹ̀ ní nǹkan kò ṣẹlẹ̀. Ṣé Governor Adeleke wọ́n ti gbàgbé ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá? Nígbà tí orí adé, odidi ọba aládé tó yẹ kó máa wúre fún ìlú lọ́dọọdún, tó bá lọ ṣẹ̀wọ̀n 4 to 5 years l'Amẹ́ríkà, tẹ́ fi ìlú yẹn sílẹ̀, ẹ gbẹ́bọ, ẹ gbé tútù, ẹ ṣe kankan, báwo nílùú yẹn ṣe fẹ́ tùbà ló ṣe fẹ́ túṣẹ? Ta lẹni tó jókòó sórí àpèrè tó ń súre fún ìlú lójoojúmọ́? Ilẹ̀ Yorùbá, àwọn ọba wa wà ń bẹ̀ láti máa súre, láti máa bọ òrìṣà ni. Tó bá máa sin Jésù, wá sin Jésù o, ṣùgbọ́n wàá tún bọ òrìṣà. Ohun tí adániwáyé Elédùmarè tó dá mọ́ wa nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ má jà tọ́ra wa. Òun lòòṣà, òòṣà ni. Nítorí àwa báyìí tá a máa ṣe kí ni, tá a máa go against ẹ̀ lọ́lọ́run ṣe wò wípé ó da ẹ̀ ṣàdẹ̀dẹ̀ parẹ́ sínú ayé. Ó da, ìwọ Jésù Kristi, lọ o fún àwọn tó bá jẹ́ wípé wọn ò ní bá wọn rìn nílànà ìṣẹ̀ṣe bí irú èmi báyìí. Ìwọ ànábì o, lọ o fún àwọn tí wọn ní rìn nílànà ìṣẹ̀ṣe o, nítorí àwọn mùsùlùmí. Ṣùgbọ́n ohun tá a fi dá wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá wá, wàláhì ìṣẹ̀ṣe ni o. Àwọn ọba wa dẹ̀ wà ń bẹ̀ láti bọ òrìṣà. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ tẹ̀lé ẹnu olórí burúkú ọba Olúwo, you are on your own o. Kò sẹ́ni tó mọ bó ṣe ń bọwọ́ lábẹ́ aṣọ o. Kò sẹ́ni tó mọ àwọn tí Olúwo gbé sí kọ́nà alẹ́ ìjì ni o, tí wọ́n bá bọ òrìṣà o. Kò sẹ́ni tó mọ̀ wọ́n o, nítorí ọba kò ní kọ òrìṣà ilẹ̀ Yorùbá sílẹ̀ kó pẹ́ lórí oyè. Ẹ yàbọ̀ máa fi ti Késárì fún Késárì ni, tó túmọ̀ sí wípé Olúwo máa ní àwọn tó máa fi ti Késárì fún Késárì. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ṣé ọba Ìpẹ́tù ó máa wà ní ẹ̀wọ̀n for good 4 to 5 years? Kò ní sí ọba kankan lórí àpèrè ní ìlú Ìpẹ́tù. Ta ló fẹ́ máa súre? Ẹ̀rí pọ́n ti bàálù Ìpẹ́tù jẹ́. Ẹ̀rí pé ọba ti rí ìlú yẹn sí ìhòhò. Alápẹ̀tù tìlú Ìpẹ́tù, ó ti rí Ìpẹ́tù sí ìhòhò. Òun àti Governor Adeleke, wọ́n gbàbọ̀dè fún ìlú yẹn, wọ́n gbà àbọ̀dè fún ìlú yẹn. Ìlú tí ò ti sí aláṣẹ ìkejì òrìṣà, báwo ló ṣe fẹ́ gbé ẹbọ tẹ́bọ fẹ́ fi tẹ́bọ fẹ́ dà débi tó máa rẹ́ni fi àṣẹ sí wípé tó ẹ̀yin alálẹ̀, ohun tá a mú wá rèé o, ẹ gbà lọ́wọ́ wa o. Kẹ́kù ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ. Onígbà tí gbogbo ìlú bá ṣe kí ni, tó bá súre tán, ọba wo ló fẹ́ fi àṣẹ sí i? Ẹ wo bí wọ́n ṣe ń pa àṣà àti ìṣerú ní ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ ń kigi bọ ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá lójú. Nǹkan bàǹtàbàǹtà tó tò yẹn ṣẹlẹ̀, Governor Adeleke lòun ò gbọ́ nǹkan kan. Governor Adeleke lòun ò rí nǹkan kan. Ṣé wọ́n jọ ná owó tí alẹ́jì o?
Ṣé wọ́n jọ ná owó tí Alápẹ̀tù gbà l'Amẹ́ríkà? Ṣé wọ́n jọ ná ni? Ṣé tí Governor Adeleke bá yọ Alápẹ̀tù lóyè, ṣé Alápẹ̀tù máa padà wá jẹ́wọ́ ní pẹ̀tọ́ ìjọba Amẹ́ríkà tètè mórílẹ̀-èdè Nàìjíríà o, èmi nìkan kọ́ la jọ náwó yín o, ẹni àjọ̀nà lélẹ́yìí? Àbí àwọn tí Alápẹ̀tù tí bàbá bá ṣe forge orúkọ company fi gba owó lọ́wọ́ ìjọba, àbí Governor Adeleke wà bẹ́ẹ̀? Allege o, allege o. Ṣé Governor Adeleke wà bẹ́ẹ̀ tó fi di wípé ẹ̀dẹ̀ wo sososososososo, ẹ̀dẹ̀ balẹ̀ Yorùbá jẹ́? 4 years kó má sí ọba lórí àpèrè, láì ṣe pé kò sí ọmọ oyè mọ́ nílùú, kó má sí ọmọ oyè mọ́ gan, wá ní kó lọ mú adélé kó fi délé. Ẹ̀yin ọmọ Yorùbá tata, ṣe ti rí ibi tí iná ti ń jó ìran Yorùbá? Ṣe ti rí ibi? Ẹ má bínú pé ẹ̀rí mi dáadáa, mi mọ́ wáì inú ṣọ́ọ̀bù mi kò bright. Mo dẹ̀ fẹ́ jókòó sáàrin inú ṣọ́ọ̀bù mi, fẹ́ jókòó síwájú sí má jókòó sí ẹ. Ṣé ti rí ohun tí wọ́n ṣe fún wa nílẹ̀ Yorùbá? Ṣé tí wọ́n ṣe balẹ̀ Yorùbá jẹ́? Ṣé ti rí ìwà ìkà, ìwà burúkú tí wọ́n wù ní ilẹ̀ káàárọ̀ ojíire? Kí ọba lọ wò sùsùsù, kó lọ ṣàṣemáṣe, kẹ́yìn kan dẹ̀ dúró gbágígbágí tí ọba yẹ wípé kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ẹ má sùn. Ìkà làwọn people yìí. Àwọn people yóò fẹ́ wá fún ire ní ilẹ̀ Yorùbá. Kọ́tì ẹ̀ wá sọ pé ó dá o. Ẹ wo ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation ní 2020, ní 2021, 2020, 2021. Mo rántí dáadáa, kọ́ lọ kó fi iṣẹ́ yí ẹ̀dá. Iye ìlú tí wọ́n ti lọ ṣe ètùtù, tí wọ́n ti lọ gbẹ́bọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n dẹ̀ ní pé àwọn ọba ìlú yẹn gbọ́dọ̀ súre sórí àwọn ẹbọ yẹn, pẹ̀lú bó ṣe wá ń pa wọ́n nílùú Nàìjíríà nísìn, tí ìpànìyàn lọ lọ́tún tó lọ lọ́sì. Kọ́ọ̀tì wá sọ pé yá nísìnyí o, Ifẹ̀ o, Ọ̀yọ́ o, ìlú àwọn Alápẹ̀tù o, àtàwọn ìlú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ o, wọ́n gbọ́dọ̀ gbé ẹbọ, because èmi àti yín àti mọ̀bí tọ́rọ̀ ìpànìyàn yìí lọ. A kàn ń gbìyànjú, a kàn ń bẹ náà ní gbogbo bá wa dáwọ́ bí ìdúró. Kò tí ì sí ẹni náà tó lè sọ wípé ibi tọ́rọ̀ pípa ènìyàn yìí tó máa end sí rè, kò sí. Ẹ̀bẹ̀ là ń bẹ Elédùmarè. 2027 election tó ń bọ̀, àti mọ bó ṣe fẹ́ jẹ́. Ẹ̀bẹ̀ là ń bẹ Elédùmarè bákan náà, kó ṣàánú wa, kó jẹ́ kó bímọ re. K'Elédùmarè ṣàánú wa. Kọ́ńtà wá sọ wípé ó dá o, dùgbẹ̀dùgbẹ̀ yẹn wá ń fi òun fẹ́ já o, kó bá má já ìjákújá sí ilẹ̀ Yorùbá o. Àfi kó gbẹ́bọ, kó gbé tutù, kó wá múlò Alápẹ̀tùmọ́, kó wá ní pé àwọn ọba gbọ́dọ̀ ṣáájú. Iṣẹ́ wọn ní bàbá ní kí bàbá wọn ní ìrìṣà gbẹ́bọ ẹ̀rọ bí bàbá òní gbé ni mo tẹ̀ jẹ́rẹ̀ tí a ní pápápá ni wọ́n máa gbé. Kọ́níkọ́ní ìrìṣà gbé ẹbọ lọ́sàn-án gangan, ọ̀sán gangan gangan, tí gbogbo ayé máa máa wo bàbá báyìí. Wàhálà bá mi ṣe máa pa kájà rẹ̀ gbẹ́bọ lọ nìyẹn. Kò sí tó fi ṣayé. Ó ti ọba oníbà òfò oníbà, ọ̀sán gangan ló jáde pẹ̀lú àwọn àwòrán ṣàṣà. The last king tí mi ò expect pé ó lè bá wọn gbé ìṣẹ̀ṣe lárugẹ, ọba oníbà tilẹ̀ Ìbà, bàbá yẹn jáde lọ́sàn gangan láì wọ bàtà. Wọ́n jáde pẹ̀lú àwọn àwòrán ṣàṣà tí wọ́n gbé ẹbọ, tí wọ́n gbé tutù pé kílù túbà, kílù túṣẹ, kéku máa ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ. Láti sọ ẹ̀ lè gbọ́ pé kan burúkú ṣẹlẹ̀ sí wọn níbẹ̀ yẹn. Ẹ̀rí bọ́ba wọn gan ṣe ń lo òrọ́rùn mi ò rí pàǹpà. Ẹ̀rí góòdì tó bá wọn gan lò, ẹ̀rí gbogbo ìyàwó ọba wọn, ẹ̀rí àwọn aráàlú wọn gan ni wọ́n ń ṣe bìsàbìsà ní, nítorí pé kí ni wọ́n ń fi ti Késárì fún Késárì. Kọ́ wá dárúkọ ọba Alápẹ̀tù mọ́ wọn. Ẹjọ́ ọba wo ló fẹ́ wúre? That is to say wípé Governor Adeleke máa lajú sílẹ̀ pé better kọ́kú sínú ìyàwó. Kò sọ́ba tó máa wúre, ọba ò sí ilé, ọba travel out. Ọmọ Yorùbá tàtẹ́jẹ́ ají, iná tó ń jó wa lábẹ́ aṣọ ní ilẹ̀ Yorùbá ti pọ̀ jù, ó ti pọ̀ jù, jù ti wọ̀ ọ́. Ẹ má jẹ́ kí a ṣe kí ni, ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn mọ́.
Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí gbogbo àwọn ènìyàn wa kákàkiri. Ẹ wo orí tó ṣẹlẹ̀ sí wọn ní South Africa. Ọláwùmí tó wà ní ò jẹ́ kí mi náà ṣe program nípa ẹ̀. Ìṣẹ̀lẹ̀ burúkú gbà ní tó yẹ ká pariwo pọ́mọ Yorùbá. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kọ̀ọ́, ẹ jẹ́ ká múra wa gírì. Ẹ má jẹ́ ká fàyè lẹ̀ fún àwọn àlejò láti máa wá kógun jà wá mọ́. Àwọn ọmọ Ìgbò ló kógun jà àwọn ọmọ Yorùbá ní South Africa báyìí. Àwọn ní àwọn ló gbàbọ̀dẹ̀ fún wọn. Ẹ wá wo ilẹ̀ Yorùbá wa náà, wo ló gbàbọ̀dẹ̀ fún wa? Àwọn ọba wa ni ọmọ Yorùbá tàtà. Tẹnu àwọn bàbá wa bá kò ní ìrìnàjò ọmọ Yorùbá ò ní dé àbọ̀ ṣe dà yìí. Nísìnyí, ọmọ Adéyẹmọ Májàsọ́lá, bàbá yẹn lọ kákàkiri láti lọ́ọ́ máa gba àṣẹ àti àtìlẹ́yìn lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kí ìjà ẹkùn àbírù ẹkùn kó lè bẹ̀rẹ̀ iṣẹ́ security ilẹ̀ Yorùbá. Kọ́ńtà wá sọ pé ó da gbogbo ibi tọ́mọ Adéyẹmọ bá dé o, àwọn ọba ìlú kọ̀ọ̀kan yẹn gbọ́dọ̀ máa súre fọ́mọ Adéyẹmọ kí wọ́n lè lọ́re, kọ́ lè bọ̀ rẹ̀. Ẹjọ́ torí ọlọ́wọ́ báwo ló fẹ́ súre ní Alápẹ̀tù tó. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ra aṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ check on me, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú òní tì í. Ẹ̀mí tí lè ṣe live for now because ohun yóò tí là dáadáa. Aṣọ is available. Ẹ wá ra aṣọ ní Lady K African Store. Ṣẹlẹ̀ àwọn jewelry tẹ̀ wò yẹn, they are just sample. Store jewelry òun la kẹ̀yìn sí. Èmi face ẹ̀, kámẹ́rà kẹ̀yìn síbẹ̀. Ẹ so ẹ wá bá mi ra aṣọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ tẹ́ fẹ́ fi ṣe gift fún yàn, aṣọ tí wọn ò tí ì rọ̀, ìbájẹ́ àǹkárá, ìbájẹ́ lace, ẹ wọ ẹ̀yìn ìyá mi, mo ní wọn, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Mo bọ̀ ṣẹ́rí ṣé kámẹ́rà yẹn gbé dáadáa báyìí tí wọn kò ṣó dáadáa. Anyway, ó ṣàṣìṣó díẹ̀díẹ̀. Àwọn aṣọ tí wọn ò tí ì rọ̀, ẹ̀yin tẹ́ bá ní àwọn àǹkárá ńlá láì tẹ́ fẹ́ lọ fi wọ́n style tó wù yìí, àbó wù yìí kẹ́ fúnyàn láṣọ fún ọdún àbí fún anything, but ẹ mọ style ẹni yẹn, ẹ wá fẹ́ ra aṣọ tí wọn ò tí ì rọ̀ fẹ́ nìyẹn. Mo láwọn àǹkárá tó dáa. Actually, website mi, mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ mọ́jú mẹ́rin sí iṣẹ́ ni mo ṣe lórí website mi. So màá upload àwọn sample àwọn aṣọ tá a ní, màá upload ẹ̀ sí website. So ẹ̀yin tẹ́ bá sì fẹ́ lọ sí website mi for now, kí ó kú máa polówó ẹ̀ lẹ́sìn, Lady K African Store, www.ladykafricanstore, that is my website. Ẹ lọ síbẹ̀. Any moment from now, màá máa upload àwọn ọjà tá a ní, màá máa ṣiṣẹ́ lórí ẹ̀, màá máa ṣe, màá máa upload wọn síbẹ̀ so that ẹ lè máa lọ wò wọ́n níbẹ̀. Tẹ́ bá ti wá rí, tẹ́ bá fẹ́ níbẹ̀, bóyá tí bá ti ṣe set up ẹ̀ tán, ẹ lè pè mí, phone number mi wà bẹ́ẹ̀, ẹ pè mí. Ìtẹ́ bá rí bẹ́ẹ̀, tẹ́ bá like, ẹ snap ẹ, ẹ screenshot ẹ, ẹ send ẹ sí mi, màá mú jáde fún yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lọ sí website, ẹ pè mí, àjọṣe video call, màá fi àwọn ọjà hàn yín, ẹ select tẹ́ bá fẹ́, màá bá yín send ẹ. Mi ò fi ọjà customer falẹ̀ kọ́ lọ́ má fàìsàn ṣẹ̀dá pápápá. Èmi máa ń send ọjà àwọn customer mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn body cream, àwọn oúnjẹ gbogbo lówó ní Lady K African Store, gbogbo lówó ní. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá gbọ́ pé gbogbo lówó, anything tẹ́ bá need, ẹ pè mí, ẹ máa get ẹ. Alum, kẹ́ fẹ́ ra alum, ó wà ní Lady K African Store. Kẹ́ fẹ́ ra obì orógbó, wà ní Lady K African Store. Atari, ata ìjọsìn, ó wà ní Lady K African Store. Gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ́ni ní bíbá. Tó bá wá jẹ́ pé àwọn spiritual products ni, ẹ̀yin èèyàn ilé ayé yìí, Ọlọ́run ò kọ́ àjò. Ẹ wọ́n torí pé wà l'abroad, kẹ́ má dira, ẹ dira. Kò sẹ́ni tó mọ ìgbà tí àkókò tí Sátánì máa ṣiṣẹ́ owó ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó wà láyé yìí tó ní ògo tí ò ní ní ogun. Ẹlòmíràn wò pé, "I'm okay, I'm fine, I'm doing well, I'm there," kíní kan, grandma máa pe grandma rán níṣẹ́. Ó lè jẹ́ bí téyàn ò expect rárá ní Sátánì máa gbà yọ, téyàn ò tiẹ̀ ní roko ẹ̀ rárá. That is why tó ṣe dá kéèyàn máa protect ara ẹ̀. Ẹ protect ara yẹn, protect ọmọ. Tó bá jẹ́ àwọn nǹkan ìṣẹ́gun, àwọn nǹkan ààbò, àwọn nǹkan protection, àwọn curse breaker, àwọn victory soap and oil, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ bá fẹ́ tí ẹ ò ní rí bíbá ẹ̀.
Bíbélì wà, tùràrí wà, lọ́fíńdà wà, image candle, gbogbo ẹ̀ ni màá ṣiṣẹ́ lórí ẹ̀ tí màá upload. Gbogbo àwọn iṣẹ́ spiritual ta ni mo lè má upload gbogbo ẹ̀ tán, but máa upload àwọn kọ̀ọ̀kan sí website wa náà, so that ẹ̀yin tẹ́ bá fẹ́ ra, kódà kẹ́ fẹ́ ra padlock tẹ́ bá fi ti bọ̀bọ̀ tí ó gbádùn yẹn, tí ó gbọ́rọ̀ yẹn, tẹ́ bá fi ti pa, is available. Bó dẹ̀ jẹ́ àwọn yìí náà lẹ bá fẹ́ ti pa tó yóò dì, 50-50 ni, no shit. Kì í ṣọkùnrin nìkan lọ́ní kọ́ máa ti pa, èyí náà lè tìyàwó yín pa. Ó wà available ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ bá fẹ́ táìní yìí bí báyìí, bó jẹ́ jewelries, bó jẹ́ àwọn nǹkan tẹ́ bá fi ṣe irun yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ pè mí, ẹ̀yin ìyá mi. Ṣáà tí bá ti wá display ọjà, àwọn tẹ́ bá like, tó bá jẹ́ nu TV lẹ tí wò mí, ẹ kàn pause TV yín, kẹ́ mú fóònù yín, kẹ́ fi yà fọ́tò, kẹ́ send ẹ̀ sí mi. Á jẹ́ kó wà easy fún mi láti mú jáde fún yín. Tẹ́yìn bá wá rí pé àgbègbè tí Lady K show yẹn ẹ like, ẹ dẹ̀ fẹ́ ra aṣọ yín, mummy mi, aṣọ kúnnú lé o. Ẹ jẹ́ wá gbé wa débẹ̀ díẹ̀. Bó ṣe yẹ pé mi ò arrange dáadáa, but ẹ jẹ́ gbé wa débẹ̀ díẹ̀. Yes, ṣé ti rí báyìí? Àwọn aṣọ ni. Ṣé ti rí aṣọ ni? Aṣọ ní bíbáyìí náà, ìsàlẹ̀ náà same thing, òkè náà aṣọ ni, ẹ̀yìn báyìí náà àwọn aṣọ tún wà ń bẹ̀. Ọlá yìí pé mi ò tí ì set gbogbo àwọn shelf yẹn, mo ṣàṣìwábì kan kó wọn jọ sí, mo ṣàṣe ṣe bí ó ti mọ díẹ̀ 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 ni màá máa ṣe. Kí ni màá máa ṣe àwọn shelf tí mo máa máa kó wọn sí díẹ̀ díẹ̀ ni. Kì í ṣe jọ́ tí èèyàn bá dáyé náà lèèyàn ń rìn. So àwọn aṣọ wà, àwọn different different style, àwọn aṣọ tẹ́ ẹ̀ ń wò ń bíbà, àwọn different different style, òun làwọn aṣọ tẹ́ ẹ̀ ń wò ń bíbà, àwọn style tó gbáski tó mú yes, òun làwọn aṣọ tẹ́ ẹ̀ ń wò yìí. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tẹ́ bá ti rí choice yín, ẹ pè mí, màá display, màá mú àwọn, màá select àwọn míì jáde fún yín bíbà yìí. Àwọn style tó wà bíbà yìí sí, some of it, a lot of it tẹ̀ ni wọn ò sí níta yẹn, wọn ò sí níta. Àwọn tó jẹ́ pé sample wọn wà ń ta, àwọn tó kù wọn tó jẹ́ another colour, ó níbi tí mo tún kó wọn sí lọ́wọ́ ẹ̀yìn báyìí. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà náà ni, òun ní ó pọ̀ ń bí. Tó bá dẹ̀ jẹ́ àwọn auto gèlè náà lẹ bá fẹ́, ẹ má gbàgbé pé gbogbo nǹkan ni mò ń tà. Ẹ nídàá ti dààmú káàkiri, ẹ nídàá ti ṣẹ̀ṣẹ̀ máa sọ pé à jẹ́ lọ ra aṣọ ní Ṣómólú, kí n lọ ra gèlè tí máa fi lò ó ní kútúwéjé. Òun ni àwọn tó gèlè lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló kún bíbà, different different colours, òun ló wà bíbà. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ̀ ní rí ní Lady K African Store. Tó bá jẹ́ àwọn gèlè damask náà ni, ó wà níbí. Tó bá jẹ́ àwọn normal fìlà, àwọn aṣọ ọkùnrin, ẹ̀yìn báyìí tẹ́ni mo kọ́ àwọn yẹn sí, àwọn yẹn náà wà. Gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Lady K African Store, ẹ máa get gbogbo nǹkan tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀. So ẹ pè mí, ojú òní tí yìí mi ní wáyé tì lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ patronize mi, tẹ́ ẹ̀ bá mi rajà. Ọlọ́run ò ní fi ẹ̀yin náà sílẹ̀, ẹ̀yin náà ráàánú gbà. Ẹ ṣeun gan, mo mọ̀ ọ́ lórí o. Ẹ má gbàgbé, tẹ́ bá fẹ́ ra body cream tẹ́ máa fi maintain skin yín, gbogbo ẹ̀ ló ṣe kíni ló wà. Mi ò ló filter, mi ìtàn náà o, no filter, no filter. So ohun tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ẹ ṣé gan. Ẹ dẹ̀ má gbàgbé láti bá mi like ètò, kẹ́ bá mi ṣe kíni, kẹ́ bá mi comment, kẹ́ dẹ̀ bá mi share, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé. Lágbára Ọlọ́run, àníírí wàhálà o. Ọlọ́run á gba ìran Yorùbá kúrò nínú ìgbèkùn ayé. Ẹ ṣeun gan, ó dàbọ̀.